Mo sì ń kọrin látòórọ̀, ẹ sì ná mi légo. Ẹ dákun, ẹ ṣàánú ajé o, ọmọ ń bẹ nílé. Ẹ dákun, ẹ ṣàánú ajé o, owó la fi ra irinṣẹ́. Ẹ dákun, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé o. Ẹ dákun, ẹ ṣàánú ajé. Ẹ dákun, ẹ help wa, ẹ help situation wa. Ó lágbára, ó lẹ́tìkẹ́. Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí o. Ọ̀rọ̀ ti kọjá be careful. Ebi rèé, ìyàn rèé, ìyàn burúkú burúkú, ebi tí ò dáa, ebi tí lẹ́sìn ó ti ránṣẹ́ sí tìta. Bàbá àtìyá wọn ò rójú ara wọn mọ́ dípò tó máa rí tọmọ. Wọn kówó sí báǹkì, wọn ò rówó gbà báǹkì. Ẹ bí la fẹ́ bẹ́lẹ̀ yọ sí. Ebi dé, ebi dé o, ìyá dé, ìyàn dé, ìyàn gidi ni. Ẹ wo brother tẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi, olórin ni wọ́n. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ohùn lẹ́nu ẹ o. Wàláhì, òun orin kọ, ó ń kọ yálà, ó ń kọ yátì, ó ń kọ ṣégè nínú orin. Ah, bọ́dá yìí ń kọrin o, ó dẹ̀ tún wá ní ohùn. Arákùnrin wa tẹ̀ ń wò yìí, wọ́n jí nílé wọn sọ fún ìyàwó wọn pútọ̀, mò ń lòde eré o, mò ń lòde orin, mò ń lọ kọrin. Mo sọ pé ìyàwó wọn á ti fọ ṣàsùn. Ọkọ mi ti lòde. Yes, ìdí iṣẹ́ ẹni láti máa mọ ní lọ́lẹ̀. Ọkọ mi ti lòde eré o, ẹ jẹ́ àfọ̀ṣàsùn o, ẹ jẹ́ àtúnkìní. Ó ti tún everything ṣe. Bọ̀dá wa dé. Emefiele ò ní sinmi. Jẹ́ ń gbádùn náà, jẹ́ ń gbádùn. Emefiele ò jẹ́ agbádùn, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Emefiele wàhálà ò ní sinmi. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún yẹn máa fi rẹ́rìn ni. Emefiele ò ní gbádùn. Bóyá Emefiele ní ẹni àbí Emefiele tó bá ti ẹ̀wù kó fò, ọkọ ẹ̀ ò ní lálàáfíà o. Ó ní àwọn èèyàn lára. Àti wá àti Buhari, ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́ o, wàláì, ẹjọ́ àwọn elders and leaders ilẹ̀ Yorùbá ni. Buhari ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó yá, ẹ máa gbọ́ orin lẹ́nu bọ̀dá wa yìí. Àwọn kẹtọ́ gbọ́ orin yẹn, olórin padà di elépè. Yes, ọ̀rọ̀ tó bá ti kọjá àdúrà, ó máa ń di tẹlépè dé ni. Olórin ó padà di elépè, bùrẹ́dà ó padà rọ́ èpè kalẹ̀. Ẹ wo party tẹ̀ ń wò yìí, ẹnìkan ló jẹun tó yó tán tó ìgara chicken, ìgara turkey, ẹnìyẹn jẹun ó yó tán ni, ó wá ṣe party. Yorùbá a fẹ́ràn òde, bọ́ńpọ̀ wá kú lọ òde yìí náà ni. A ní ṣe party. Ta ló máa ní ká má ṣe party? Ta ló máa ní ká má ṣe party? Kò sólúwẹ̀. Àwọn ọmọ oró wọn ti lọ party. Ẹ má ṣì mí gbọ́ o, most àwọn tí wọ́n lọ party, ẹlòmíì náà ò fẹ́ lọ, ṣùgbọ́n kò sí oúnjẹ tó máa jẹ́ ńlé. Ó wá rẹ́sẹ̀, ó rẹ́sẹ̀ wèrè oníbùṣoògùn. Ọlọ́gbọ́n wo ló máa gbé tiẹ̀ lẹ̀? Àwọn ìyá tẹ̀ ń wò tí wọ́n ṣọ́ pancake mọ́jú yìí, most wọn kí là á jẹ náà fi lọ party yẹn. Ayé àtijọ́ ẹni pé yá ń ṣe party, mi ò ráyè àti lọ. Ayé èsì tó bá dá party lẹ̀, àtẹni tó pè, àtẹni tó pè, gbogbo wọn náà máa wá. Ẹ gbọ́, a ó jẹ, a ó mu, a ó jẹ àjẹranjú, a ó tún dì lọlé, a ó jẹ, a ó mu, a ó jẹ àjẹranjú. Wọn á tún dì lọlé fáwọn ọmọ wọn. Àwọn náà kì í ṣe alájẹmọ́ra. Ìgbà tí ò sówó náà sọ di pé ilé ọlọ́mọ ó pẹ́ ju ara jẹ lọ. Kò sówó ni wọ́n ṣiṣẹ́, wọn ò rówó gbà báǹkì. Ìwọ kan wá dá party sílẹ̀, wọ́n máa wà àwọn ayé, wọ́n á tún kọ́ ọmọ àtìyàwó dání. Ká tó proceed, mo fẹ́ kí bá mi gbọ́ ohùn bọ́dà wa yìí. Ah, bóun bọ́dà wa yìí ṣe dùn tó, Emefiele ó dẹ̀ sọ ohùn bọ̀dá yìí di ohùn kọ̀kọ̀. Ó make sure pé ohùn bọ̀dá yìí ń kọrin o, aláìtàláì. Ó make sure wípé ó sọ ohùn bọ̀dá yìí di ohùn ẹ̀fọn tára yóò kí n fẹ́ gbọ́. Tán bá kọrin kìmí, orí mi á wú, màá ná owó. Wàláì, orí owó ni o. Ah! Orí owó tó fẹ́ ná ni o lọ́wọ́ yìí. À ń sọ fún yín wípé tó bá ti bá gè, ó máa bá dùbí. Ohun tó bá bá ojú, ó máa bá imú. Ó ti kàn àwọn olórin náà sìn o, ó ti kàn àwọn olórin o. Ah!
Gbèsè rèé, gbèsè rèé o. Ẹni ẹlẹ́ni bóyá ó yá irinṣẹ́ wá síbẹ̀ yẹn tó máa sanwó. Ó wá kọrin fáá látàárọ̀, ó wá kọrin kọrin kọrin, ó wá kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn. Ààrẹ nìkan dìde ná owó. Ẹ kọ́kọ́ bá mi gbọ́ ohùn brother yìí, ẹ rí i pé ó ń kọ ṣé ẹni ẹlẹ́ni ó yí orin dà, ó sọ di èpè, èpè gbígbóná. Emefiele, ọkọ ẹ ò ní balẹ̀. Ẹ kọ́kọ́ bá mi gbọ́ orin yìí ná.
Gbogbo ẹnu tẹ́ ẹ bá kó pamọ́, gbogbo property tẹ́ ẹ bá kó pamọ́, àwọn ọmọ tálíkà la máa rà lọ́wọ́ ọmọ yín. Ó wọlé ọlọ́wọ́ ọmọ Emefiele, òní sóríire, òní sóríire. Emefiele, àwọn bá ní kó dáa fún ẹ, ọlọ́sọ̀ òní jẹ́ kó dáa fún ẹ o. Àwọn tó lálẹ́ òní òní jẹ́ kó dáa fún ẹ, Emefiele. Ikú ìyá ló máa kú. Òfò ló máa ṣe tọmọtọmọ o, tọmọtọmọ. Emefiele, òní jèrè.
Ìyà tó ń jẹ àwọn èèyàn, level tí ìyà yẹn dé, ẹ máa rí frustration nínú ara mind, ẹ máa rí frustration nínú orin tó ń kọ, despite pé ohun ẹ̀ dùn, ó mọ orí kọ, kò ṣe rehearsal. Emefiele ọ̀pọ̀ òun pọ̀ nbẹ̀ wá kú Emefiele. Irú àwọn tó máa mọ̀ pé wọ́n mọ orin kọ ni àwọn tí wọ́n lè sọ ọ̀rọ̀ di orin. Ó sọ ọ̀rọ̀ yẹn di orin níbi tí inú bí dé, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń lọ systematically. Àwọn èèyàn dá lókun kan pé calm down, calm down. Ọ̀rọ̀ calm down rèé, eléyìí calm up ni o. Kò calm down rárá, ó calm up fún Emefiele ni. Ó ń jù fún ní gbas gbos gbos gbas gbos gbos gbas gbos. Nígbà tá à ń sọ fún yín gbà yẹn pé ẹ jẹ́ ká dìde, kékeré báyìí lèèyàn ti máa ń pa èèkàn òrókò. Ẹ já pé èèkàn òrókò, ẹ já pé èèkàn òrókò, ẹni ẹ já fílẹ̀ díẹ̀ tí election ń bọ̀. A sọ fún yín pé tá bá pa ẹ̀ka, àwọn mímọ̀ pé ní ẹ̀ka èèkàn la máa pè lọ́dọ̀ tiwa. Tá bá pa ẹ̀ka ìrókò ní kékeré ló máa easy. Tó bá ti dàgbà tán, ẹbọ ni olúwéré máa ń gbà lọ́wọ́ ẹni. Nàìjíríà ti olúwéré Nàìjíríà ó ti ń gba ẹbọ o, ó ti ń gba ẹbọ nígbà kó ríbi sá sí mọ́ báyìí o. Ọ̀rọ̀ ti di gbàsgbòs, ọ̀rọ̀ ti bá ènìyàn. Èní ni Tuesday, February 21, 2023. Election is Saturday, February 25, 2023. Ẹ wá sọ fún mi, ṣé láàrin 3-4 days tó kù yìí, ṣé máa rectify problem náírà? Ṣé máa kó náírà jáde ní ìtókù yìí? Ẹ lè sọ, ẹ bá mi kọ sí comment section. Tẹ bá lọ party tó yẹ pé change díẹ̀ ló kù lápò tí náà tẹ máa ná ńlé, ṣé wọ́n lè kì í kórí yín wú? Torí yín bá wú, ṣé àpò yín lè wú kẹ kó owó yẹn jáde kẹ wá ná? Ẹ bá mi kọ sí comment section. Ẹ jájọ wò láàrin ara wa, kájọ fọwọ́ jómi tó rọrọ̀ wo ojú everybody á bó. Election kù 3 days, kò sówó lù, ebi ń pa àwọn èèyàn lù. Emefiele wà láì òní sinmi, ọkọ ẹ̀ òní balẹ̀. Ẹ bá mi, mo ń lọ, mo ń bọ̀, mo ń bọ̀.